Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí lẹ̀ wí? Àti ìbẹ̀rẹ̀. Ibrahim Alade, I see you, my brother, Assistant Director, God bless you for coming. Kòkòrò Tade. Yàyà Lẹ́kàn ó ti kẹ́kọ̀ọ́ o. Látàrí Yẹ́sù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.